Thank you very much, sir. No, my hand. Thank you, sir. Kúrò mẹ́yàn ọmọ yẹn. Ẹ̀sùn ẹ̀sùn kìíní wa ó máa lé wa.
Létò Ìbàdàn létò, Ìbàdàn létò. Bàbá ti wọlé dé o. Bàbá ti wọlé dé o. Kábíyèsí ti wọlé dé o. Kábíyèsí ti wọlé dé o.
Thank you, thank you. His Imperial Majesty will now return to his seat.
Bọ́lá Tinubu o. Bọ́lá Tinubu o. Bọ́lá Tinubu o. Tinubu ló ní Nàìjà, ló ní Nàìjà, ló ní Nàìjà. Tinubu ló ní Nàìjà. Ṣèyí, ṣé wọ́n ló lọ́yọ́?
Please make way.
Ṣé wọ́n ló lọ́yọ́? Ó yá, one Ṣèyí, two Ṣèyí, three Ṣèyí, four, five Ṣèyí, six Seven Ṣèyí, eight.
Clear the aisle, clear the aisle. Clear the aisle.
Bóun yẹ ewé kéré síwájú. Adélékè, bóun yẹ ewé sí lásẹ̀ yìí o. Ó pè láwọn ìlú wa. Torí bóun láwọn èèyàn ń fẹ́ ṣe òun níjọba mẹ́kúnnù o. Àwọn obìnrin bóun yẹ ewé sí lásẹ̀ yìí o. Èyí má fi lé.
Olúbàdàn in council are here to greet the brand new Olúbàdàn. Members of the Olúbàdàn in council, they are here to greet the Olúbàdàn. 44th Olúbàdàn. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ìrẹ́jẹ, ìrẹ́jẹ o, ìrẹ́jẹ, ìrẹ́jẹ o. Ràṣídì Ládọjà ìyé wà lé. Ràṣídì Ládọjà. Ìrẹ́jẹ, ìrẹ́jẹ o. Ràṣídì Ládọjà. Ràṣídì Ládọjà. Ìrẹ́jẹ, ìrẹ́jẹ o. Ràṣídì Ládọjà. Ìrẹ́jẹ, ìrẹ́jẹ o. Ràṣídì Ládọjà. Ṣèyí Mákindé ní kí gbogbo yín. Ó lọ sí Báyọ̀, ọmọ Bọ́lá fún Jẹ̀jẹ̀ ọmọ Fọlárin, Sáàmù ọmọ Ògún yìí o. Abẹ́rẹ́ Isaac, Ṣèyí Mákindé ní kí gbogbo yín. Ó lọ sí ẹkú àdúró ti ọba. Ọba Ràṣídì Ládọjà. Ládọjà tó ní Ràṣídì bàbá. Kábíyèsí o, ọjọ́ ìlú náà o, ọjọ́ ìlú náà o, Ládọjà ọjọ́ ìlú náà o. Òun àbẹ́bí bàtà
Ẹ ṣé o, ẹ ṣé o. His Imperial Majesty will now proceed to his seat, please. Please allow the king to proceed to his seat. Allow him to take his seat. Thank you, thank you, thank you, sir. We will have a photo session later. We have the president on seat, please. We have the president on seat, please. Can we please allow the king to go back to his seat? Please. Let's allow the Olúbàdàn to go back to his seat, please. Ẹ jọ̀ọ́. We have the president on seat, please. Let's honor the president, please. Thank you. Please make way.
Ọmọ Ládọjà, fúnra rẹ̀ ní òdìlé, fúnra rẹ̀ ní òdìlé.
Ṣèyí Mákindé ọmọ Tọ́lá lóṣù tí ẹ lọ́lọ́ ń wó ṣe. Ṣèyí tí ẹ lọ́lọ́ ń wó ṣe. Ẹ̀bá náwó náwó kẹ́yìn onígbèsè tí ẹ lọ́lọ́ ń wó ṣe. Sọ́dúnbọ́lá ọmọ Tinubu tí ẹ lọ́lọ́ ń wó ṣe. Tinubu ti wá lọ. Ẹ̀bá náwó náwó kẹ́yìn onígbèsè tí ẹ lọ́lọ́ ń wó ṣe.
Fóònù máa fi jà báyìí o. Báwo ni kámẹ́rà ti fẹ́ fi àgbẹ̀?
Ṣèyí ọmọ Mákindé. Wọ́n ń tẹ́jú gómìnà Adélékè.
Ó ṣeun ẹ kọ́rẹ́nsì ó ṣe.
They don't block that place.
Well, this is a very momentous occasion.
You go block me like this.
And in front of the President of the Federal Republic of Nigeria, níwájú gbogbo ayé àti níwájú Ọlọ́run, I, Engineer Seyi Makinde, the Governor of Oyo State of Nigeria, in exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria, 2000, and by virtue of all other powers enabling in that behalf, I hereby present the staff of office to Ọba His Imperial Majesty, Senator, Governor, Engineer, my Baba,
Ògo.
His Imperial Majesty Rashidi Adewolu Ladoja Arusa the First.
Ògo.
This is in confirmation of the party recognized status of the 44th Olubadan of Ibadan land. I so present.
Ládọjà ògo, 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 Ládọjà ògo, ògo, ó ṣe sílẹ̀mọ̀, ó ṣe gómìnà, ó tún wá dàgbà, ògo, ògo, ọmọ bàbá ògo, ògo, Ládọjà ògo, ògo, ó ṣe sílẹ̀mọ̀, ó tún ṣe gómìnà, ògo, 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 Ládọjà, ó jẹ ikú náà, ó jẹ ikú náà, ó jẹ ikú náà, òwò àdábì bàtà rọ̀kọ́ lórí ọkọ lẹ́nu kò mọ́ fòyà mọ́ o. Adéwọ̀lú kò wá fòyà mọ́, kíní kankan ò ní ṣe ẹ o, iye máa ló wà. Arúgbó bàtà náà o, àgbà fọ́ọ̀lù gbẹdúgbẹ. Arúgbó bàtà náà o, àgbà fọ́ọ̀lù gbẹdúgbẹ. Arúgbó bàtà náà o. Ládọjà arúgbó bàtà náà o.
Sí ọ̀dákẹ́lẹ́ àkàsù ẹ̀bà. Alábòsí ọ̀dákẹ́lẹ́. Kò sí ọ̀dákẹ́lẹ́. Máa bú mi yàrá. Máa bú mi. Kìíní ọlọ́pàá. Ọlọ́pàá. Oní kẹ̀kẹ́ rọra dùn. Oní kẹ̀kẹ́. Ọ̀rọ̀ máa bú mi. Máa bú mi. Alábòsí ọ̀dákẹ́lẹ́ àkàsùnmọ̀bà. Yóò rẹ́lù ẹ́pì. Aláboyún kìíní ìgbà líìfù. Aláboyún. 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 Alábòsí ọ̀dákẹ́lẹ́ àkàsùnmọ̀bà. Yóò rẹ́lù ẹ́pì. Àkàsùnmọ̀bà. Máa kú mi yàrá. Máa kú mi. Ilé ọlọ́pàá kìkì bẹ́ẹ̀ni. Ilé ọlọ́pàá. Ilé ọlọ́pàá. Ilé ọlọ́pàá kìkì bẹ́ẹ̀ni. Nígbàdàn lẹ́wà ọmọ òṣèbá bínú. À ń jọba nílé Olúyọ̀lé o. Irú èyí ò ṣẹlẹ̀ rí. Àti ìjọba ní Ìbàdàn. Èyí tó ṣe tún ní olóògbé. Irú Ládọjà àwa ò rí ẹ rí láíláí. Ọba jáde wọ̀lú ó pẹ́ o. Ọba jáde wọ̀lú ó pẹ́. Ọládọjà tó ń jẹ́ Ràṣídì. Ọba jáde wọ̀lú ó pẹ́. Ọ̀rọ̀ bí ẹkùn mò ń wọlé wa. Ọ̀rọ̀ bí ẹsẹ̀ mò ń wọlé wa ẹ̀dùn rẹ̀. Ládọjà kọ́ máa fi sáà ẹ̀. Ọmọ Ládọjà Adéwọ̀lú. Adéwọ̀lú ọmọ òkè Ìbàdàn. Adéwọ̀lú ọmọ òkè. Ládọjà rẹ̀. Adéwọ̀lú. Ìmọ̀lẹ́ ni wọ́n ní ọmọ òkè. Adéwọ̀lú. Ládọjà ń bàdàn. Ọmọ àrùsà. Ọmọ Adéwọ̀lú. Adéwọ̀lú. Onídàá ní Ìbàdàn. Bábíbí òwe. Ládọjà orí yàrá. Adéwọ̀lú orí yàrá ní Ìbàdàn. Bábíbí òwe. Ìlú ọlọ́lá ní Ìbàdàn. Ìlú olóyè. Ìlú olókìkí Ìbàdàn. Ìlú olóyè. Orí mi dára. Ìbàdàn orí mi dára ní Ìbàdàn. Bábí mi òye. Ẹ̀rọ fẹ́mi láyà mo lè gbà. Tẹ́ bá gbà sẹ́mi, a máa jà. Torí wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè. Ẹ wo wèrè la fi ń wo wèrè. Ìdìrín la fi ń wo dìdìrín. Wèrè la fi ń wo wèrè. Èmi kọ́rẹ́nsì ọmọlọ́mọ nìbàdàn. Èmi ti kọ́rẹ́nsì ọmọlọ́mọ nìbàdàn. Ṣé rántí ayé tó ti dàbọ̀ bẹ̀rẹ̀? Ẹ̀jẹ̀ àwọn ṣeré fún yín. Ṣé nígbà ẹ àwọn ọmọ kan iṣẹ́ àwọn ọmọ mọ́tò àti máa bọ́ tẹ́lẹ̀ ẹ̀rọ ìtọ̀ o. Èmi ní náà bá ṣeré tán, àní mùsùlùmí kéré. Ó wá yá sí àlùbáríkà wá dé. Wọ́n ti rí wá gbọ́, wọ́n ti mọ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ akọrin ti ìṣòro. Fún bàbá Aládọ́jà kálẹ́jọ́ Ládọ́jà ó yàtọ̀ sáwọn yamayama. Àwọn ọba lásán Ládọ́jà ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, àwọn pàǹtí ẹ̀wà Ládọ́jà ògbó Wà sáwọn èèyàn lásán, àwọn ìranù, àwọn tuntun làwọn Ládọjà ògbó ògbó. Ọba tó tún kàwé, ó tún ṣe senator, ó tún ṣe gómìnà, wọ́n gba gómìnà lọ́wọ́ ẹ̀, ó tún gbà á padà. Ládọjà ògbó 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 ògbó. Ó ṣe senator, ó tún ṣe gómìnà, ó ṣe senator, ó tún ṣe gómìnà, ó tún wá jẹ́ leader. Ṣé wọn nìkan ní ẹ̀rọ Ládọjà? Ó ṣe gómìnà, ó tún ṣe senator. Ẹ̀rọ ọba tó dúró, ó dúró tán, ọba tó tán, ọba tó lọ́gbọ́n lórí, ọba tó yẹ Ládọjà ògbó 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 ògbó. Ọmọ wọn yàtọ̀ sáwọn parí ẹ̀wà, àwọn èrò, àwọn ìranù kọ́rẹ́nsì èmi kan làkòsì àwùwà àwùwà àkòsì. Ọmọ ẹ̀rẹ̀ fẹ́mi láyà o, mo lè gbà jẹ́bá pàṣẹ mi àmà torí wèrè láti wò wèrè. Ọmọ wèrè láti wò wèrè. Ọmọ wèrè láti, wèrè láti wò wèrè. Ẹ̀rẹ̀ fẹ́mi láyà, mo lè gbà jẹ́bá pàṣẹ mi àmà jà jẹ́bá pàṣẹ mi àmà jẹ́bá gbà fún mi o. Ẹ wo wèrè láti wò wèrè, wèrè láti wò wèrè, wèrè láti wò wèrè. Ẹ wo ẹ lè fẹ́ mi láyà, mi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ bá pàṣẹ mi àmà jà tẹ́ bá pàṣẹ mi. Torí pé wèrè láti wò wèrè, wèrè láti wò wèrè, wèrè láti wò wèrè. Làdọ́jà làdọ́. Ó tún ẹsẹ̀ láyé nínú omi ọ̀lẹ́ o. Ọba bí Ládọjà àwa ò rí.
All those people, they're supposed to move back.
Ọba bí lọ́jà àwa
They don't do anything here now.
Àbí wọ́n kó àwọn jọ lọ́nà kan gbà.
They don't do anything. They don't want to move back.
Olúwa ò fẹ́ bí ẹ fún wọn. Wọ́n kó àwọn jọ púpọ̀ púpọ̀. Olúwa sára wọ́n lè tún jẹ́ Ládọjà aráalé ó wà ń bẹ̀. Gbogbo ọlọ́pàá lọ́wọ́ ọ̀pọ̀. Nítorí ló ní bàbá kan sí ọba bẹ̀rẹ̀. Òun ká bí ọmọ gbogbo gbanigbani. Ọlọ́run. Èmi náà iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run náà. Èmi náà lọ́wọ́ iṣẹ́ rẹ̀ o. Ọlọ́run náà ti kàn sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yá. Ládọjà ìwọ táwọn mi nìyí. Wọ́n náà wò jẹ́ owó. Wọ́n náà tó fún bàbá. Ọ̀rọ̀ rẹ̀ ní pé wá ṣe wù. Ṣùgbọ́n wọn ò lè rí ẹgbẹ́ ṣe. Àgbọ̀nù ọ̀rọ̀ rẹ̀ ní pé wá tó kù. Ṣùgbọ́n wọn ò lè borí ẹ. Ládọjà wọn kó àwọn jọ lọ́nà tó gbà. Wọ́n sábà bàbá lọ́nà lójó. Wọ́n kó àwọn jọ púpọ̀ púpọ̀. Wọ́n bá tìbìtì ni wọ́n lè púpọ̀. Ládọjà tó ní kó ní bàbá wọn sí ọ̀gá bẹ̀rẹ̀. Òun la bí amọ̀ tó tó gbà. Ọlọ́run. Ètò àwọn ọmọ iṣẹ́ rẹ̀ ọ̀rọ̀ láti.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.